Ó ṣẹlẹ̀, ilé-ẹjọ́ sọ ọ̀gá ọlọ́pàá pátápátá sẹ́wọ̀n oṣù 3. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé kò sẹ́ni tí idà òfin ò lè ṣá, àmọ́ lọ́tẹ̀ yìí olórí agbófinró ní páńpẹ́ òfin mú. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kan nílùú Àbújá, olú ìlú ilé wa, ti dá ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa IG Usman Alkali Baba lẹ́bi. Wọ́n ní kí wọ́n gba kakí ọlọ́pàá lọ́rùn ẹ̀, kí wọ́n pààrọ̀ aṣọ ẹ̀ sí aṣọ àwọn ẹlẹ́wọ̀n, kó sì lọ́ọ́ faṣọ péńpé roko ọba fóṣù 3. Adájọ́ Mo Ọlájúwọ̀n ló gbé ìdájọ́ àgbọ́ṣe-hà ọ̀hún kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 29 oṣù kọkànlá yìí. Ẹ̀sùn tí wọ́n kà sí ọ̀gá ọlọ́pàá náà lọ́rùn tó fi rẹ́wọ̀n he ni pé ó kọtí ọ̀gbọ̀nyìn sí ìdájọ́ ilé-ẹjọ́ ọ̀hún èyí tí wọ́n gbé kalẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀ ilé wa lọ́jọ́ 21 oṣù kẹwàá ọdún 2011, ìyẹn ọdún 11 sẹ́yìn. Ohun tó tún yààyàn lẹ́nu nínú ẹjọ́ ọ̀hún ni pé adìẹ ń jẹ̀fun ara wọn. Ọlọ́pàá tí wọ́n ti fẹ̀yìn ẹ̀ tì ní tipátipá kan, Ọ̀gbẹ́ni Patrick Okoli ló pẹjọ́ ọ̀hún. Òun ló wọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti ọ̀gá wọn pátápátá re kóòtù látàrí ẹ̀sùn pé ìwà ìgbàtẹnirò àti àìṣèdájọ́ òdodo ni bí wọ́n ṣe gbaṣọ ọlọ́pàá lọ́rùn òun lórí ẹ̀sùn tóun ò jẹ̀bi ẹ̀ tí wọ́n kọ́kọ́ ní kóun lọ rọ́ọ̀kún nílé náà, tó sì jẹ́ lẹ́yìn náà rírí tóun máa rí ni pé wọ́n gbaṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ òun ní túláàsì, wọ́n fóun ní ìfẹ̀yìntì kànńpá. Ẹjọ́ yìí nílé ẹjọ́ náà gbọ́ tí wọ́n sì ṣèdájọ́ lórí ẹ̀ lọ́dún 11 sẹ́yìn. Ìfà ìdájọ́ náà sì fọre fún olùpẹ̀jọ́ yìí. Wọ́n dá iléeṣẹ́ ọlọ́pàá lẹ́bi, wọ́n ní kí wọ́n ya fàwé tí wọ́n fi yọ Patrick níṣẹ́ lọ́ranyàn ya lójú ẹsẹ̀, kí wọ́n jẹ́ kó máa báṣẹ́ lọ. Wọ́n tún ní kí iléeṣẹ́ ọlọ́pàá san mílíọ̀nù 10 náírà, ₦10 million, fún un gẹ́gẹ́ bí owó gbà má bínú fún àbùkù tí wọ́n ti fi kàn án, torí bí wọ́n ṣe láwọn yọ ọ́ níṣẹ́ ti ta epo sáṣọ ààlà olùpẹ̀jọ́ náà. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó ìnira bá òun àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ ní gbogbo àsìkò tí àríyànjiyàn náà fi ń lọ, torí ọdún 1993 ni wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ọkùnrin náà lọ́nà àìtọ́. Ìdájọ́ yìí nílé-ẹjọ́ náà láwọn ọlọ́pàá kọtí kún sí látọjọ́ yìí. Bẹ́ẹ̀ kì í ṣe pé wọn ò rí ìwé àṣẹ tílé-ẹjọ́ pa gbà, bẹ́ẹ̀ ni kò sí ẹjọ́ kòtẹ́milọ́rùn kan ní kóòtù. Ọdún sì ti ń gorí ọdún síbẹ̀ tí olùpẹ̀jọ́ ọ̀hún kò rẹ́jẹ̀ tí ò rómìíra. Èyí ló mú kí kóòtù náà gbé ìdájọ́ míì kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé yìí. Adájọ́ Ọlájúwọ̀n ní ẹnìkan ò ga kọjá àbáwí, òfin ò sì mọ ẹni ọ̀wọ̀. Ó ní kí wọ́n lọ́ọ́ mú ọ̀gá pátápátá iléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀ tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, kí wọ́n lá a mọ́ gbàgà fóṣù 3 náà. Bí wọ́n bá ṣiṣẹ́ lórí àṣẹ ilé-ẹjọ́ náà kóṣù 3 yìí tó pé, wọ́n lè tú u sílẹ̀. Àmọ́ tó bá sì jẹ́ pé bákan náà lọ́mọ ṣe sorí tóṣù 3 àkọ́kọ́ fi pé, kí wọ́n jẹ́ kó máa ṣẹ̀wọ̀n ẹ̀ nìṣó nìyẹn. Bẹ́ẹ̀ ni Alkali Baba, ọ̀gá pátápátá àgbà, fimú kàtà òfin o. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.